Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Mo kí gbogbo ẹ̀yin màmá mi, ẹ̀yin bàbá mi. Mr Wike, mama dógun sílẹ̀. Gbogbo yín ṣàwá gbogbo ọ̀nà tẹ́ fẹ́ fi dàlúrú, ẹ wá gbogbo ọ̀nà tẹ́ fẹ́ ṣàfẹ́ fi sọ́ di wóró sí wóró. Ẹ wo bíbá, ẹ tètè sọ́ di wóró sí wóró. Ẹ tètè ṣe kí ni? Ẹ tètè sọ́ di wóró sí wóró. Nígbà tá a ṣe ń rojọ́ wípé Donald Trump ń bọ̀, ohunkóhun ń bọ̀, tó jẹ́ pé jọ Donald Trump la ṣì ń rò, tí Wike tún bẹ̀rẹ̀ tiẹ̀. Ẹ̀yẹ èèyàn, tẹ́ bá lọ gọra yín ní Nàìjíríà sọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà yìí, ti wọ́n one chance. Ṣé yí gbogbo nǹkan tó ń ṣe yìí, wọn lè níwọ̀n mọ̀kan táwọn ṣe o. Tí ó bá ń ṣe wípé ó ti di àfiṣe fún wọn ní Nàìjíríà, kó máa gbalẹ̀ onílẹ̀, nítorí ilẹ̀ onílẹ̀ ń sìn. Wike dìde ogun, àwọn sójà bínú tán, Donald Trump ṣì ń halẹ̀. Ṣé nígbà tí Wike àti àwọn sójà bá bẹ̀rẹ̀ sí ní bára wọn jà, ẹjọ́ ta ló fẹ́ gbà wá sílẹ̀? Ṣé a máa rí yóò gbà wá? Ṣé a máa rí èèyàn gbà wá sílẹ̀? Hey, ọmọ Yorùbá, ogun burúkú ló fẹ́ ṣẹlẹ̀ yìí o. Níbi tí Wike àti àwọn sójà tí wọ́n bá ti ń jà, ogun Donald Trump á dẹ̀ wọlé dé jẹ́rẹ́ pẹ̀lú fàájì. Ogun Donald Trump ayára má ṣì wọlé, ogun ti gómìnà ìyá náà ya gbẹ̀yìn yọ. Gbogbo abádìwòrò sí woro. Tẹ́ ẹ̀ bá da Nàìjíríà rú, ọmọ àlè ní gbogbo yín. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má sùn, ẹ jẹ́ a gbọ́ bó ṣe fẹ́ ṣẹlẹ̀. Ẹ àwọn sójà bínú tán, ó yá, ẹ gbóhùn sókè.
Torí Wike, àwọn ọ̀gá ológun bínú pátápátá. Ó fẹ́rẹ̀ má sí ọ̀gá ológun kan, bóyá èyí tó wà lẹ́nu iṣẹ́ ni o, àbí àwọn tí wọ́n ti fẹ̀yìntì, tí inú kò bí sí ohun tó ṣẹlẹ̀ láàrin mínísítà ìlú Àbújá, Nyesom Wike, àti ọ̀gá ológun kékeré kan, Ahmad Yerima, ní agbègbè Mabushi ní ìlú Àbújá. Kò sẹ́ni tí kò rí fídíò náà. Fídíò náà sì kárí ayé, níbi tí mínísítà Wike ti ń tu oró jáde lẹ́nu bí ejò, tó sì ń pe Yerima ní orúkọ burúkú tí bàbá àti ìyá rẹ̀ kò sọ.
Ẹ wá bá wa lájà o.
Bó ti ń pè ní aṣiwèrè ló ń pè ní òpònú. Ọ̀rọ̀ náà sì le gan ni. Gẹ́gẹ́ bí Wike fúnra ẹ̀ ti wí, ó ní tí kì í bá ṣe pé olórí ológun pátá pé òun ni, ọ̀rọ̀ náà ìbá dìjà gbòòrò. Èyí ni pé Wike ìbá pàṣẹ fáwọn ẹ̀ṣọ́ tí wọ́n wà lẹ́yìn òun náà pé kí wọ́n da wèrè bolẹ̀. Èyí tí a sì ń sọ yìí kọ́ làgbà máa sọ. Ohun tó fa ìbínú àwọn ọ̀gá ológun gbogbo rèé, pé Wike kò hùwà bí ẹni iyì, bẹ́ẹ̀ ni kò bọ̀wọ̀ fún aṣọ kakí ológun tí ọmọdé ológun náà wọ̀. Kàkà bẹ́ẹ̀, Wike ń ṣe bí ẹni pé agbára kan wà lọ́wọ́ ẹ̀, kódà tójú ti ààrẹ Nàìjíríà fúnra ẹ̀ lọ. Bẹ́ẹ̀ kò ní irú agbára bẹ́ẹ̀. Gbogbo ohun tó sì ń ṣe ní ìkọjá àyè pátágbà ni. Bí fídíò náà ti jáde, Tukur Buratai, olórí àwọn ọmọ ogun Nàìjíríà láàrin ọdún 2015 sí 2021, ló kọ́kọ́ sọ̀rọ̀. Ó ní ìwà náà kì í ṣe èyí tí ìjọba gbọ́dọ̀ gbà láàyè, nítorí ìwà adógun sílẹ̀ ni. Ó ní ọ́fíìsà ológun yìí kò lè déédéé wà níbẹ̀ tí kò bá jẹ́ pé ó ní àṣẹ.
Pọ̀nmọ́ Jẹ̀bú available. Pọ̀nmọ́ Jẹ̀bú available.
Ju pé kó padà ó sì lọ bá àwọn ọ̀gá tó rán ọmọkùnrin náà níṣẹ́, tàbí kó kọ̀wé sí ẹni tó jẹ́ ọ̀gá pátá fún iléeṣẹ́ ológun gbogbo. Àwọn ni wọn yóò bá tí kò sì ní wàhálà kankan nínú.
Ẹ wá ra pọ̀nmọ́ Ìjẹ̀bú available.
Buratai ní ìwà Wike yẹn ò dáa, bí ẹni tí kò ní bọ̀wọ̀ kankan fún iléeṣẹ́ ológun Nàìjíríà ni. Ọkùnrin náà ní gbogbo àwọn alágbára ìjọba àti àwọn ológun gbọ́dọ̀ dá sọ̀rọ̀ náà kíákíá ni.
Àwọn èyí Ìjẹ̀bú pọ̀nmọ́. Àwọn igbó Kánò wà.
Kí ẹnìkan torí pé òun lágbára ó lọ dúró níwájú ológun tó wọ aṣọ ìjọba sọ́rùn, ó sì máa sọ irú àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá tí Wike ń sọ nù, bíi ti ẹni tó fẹ́ ba ọ̀pá àṣẹ àwọn ológun ní Nàìjíríà jẹ́ ni, torí ètò ìpàṣẹ àti ìgbọ́ràn àwọn ológun yóò dàbàrú pátá ni.
Ẹ wò, máa mú ta dáadáa. Ó ká dáadáa.
Ohun tí Buratai ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé nínú iṣẹ́ ológun, àṣẹ ẹyọkan náà ni wọn yóò pa fún ọ́fíìsà tí wọ́n bá rán níṣẹ́. Wọn kò ní pàṣẹ méjì fún un. Ẹnìkan náà tó sì jẹ́ ọ̀gá rẹ̀ ni yóò pàṣẹ bẹ́ẹ̀. Bí wọ́n bá ti pàṣẹ fóun bẹ́ẹ̀ yẹn, kò sí àṣẹ ẹlòmíì tí yóò tún tẹ̀lé, àfi nígbà tí ọ̀gá ẹ̀ tó pàṣẹ fún un pé kó ṣe báyìí bá tún padà wá láti yí àṣẹ náà padà nìkan.
Bí bẹ́ẹ̀ kọ́, àṣẹ àkọ́kọ́ yẹn náà ni yóò máa tẹ̀lé títí tí wọn yóò fi ṣe gbogbo ohun tí wọ́n bá fẹ́ ṣe. Ohun tí wọ́n ṣe ń ṣètò báyìí ni pé nígbà tí ọ̀gá kan bá pàṣẹ fún ọ́fíìsà kan, tí ẹlòmíì dé tó tún pàṣẹ fún ọ́fíìsà náà, bó bá jẹ́ lójú ogun tàbí níbi tí nǹkan ti le ni, àwọn ọmọ ogun tó bá wà lẹ́yìn irú ọ́fíìsà bẹ́ẹ̀ yóò túká pátá tí kò sẹ́ni tí ó lè darí wọn mọ́, nítorí àṣẹ yóò máa wá káàkiri ibi gbogbo ni, tí wọn kò sì ní mọ èyí tó yẹ kí wọ́n tẹ̀lé. Nínú iṣẹ́ ológun ni eléyìí wà. Ohun tí wọ́n sì fi gbé iṣẹ́ náà dúró nìyẹn. Nígbà tí ohunkóhun bá sì ti ṣẹlẹ̀, tí ètò báyìí bá dàrú, ọ̀rọ̀ ti pẹ́ ìtúká nìyẹn, bí ìgbà tí kò sí ọmọ ológun lórílẹ̀‐èdè yìí mọ́ ni.
Why do millions of Canadians trust their
Ẹ bá wa gbọ́ wọlé ṣé bọ̀tẹ̀ wá African food, pọ̀nmọ́ Ìjẹ̀bú ti wà available.
Best-in-class app gives you the tools.
Pẹ́ ìtúká nìyẹn.
Wheat lélẹ̀, gbogbo ẹ̀ ló wà.
Ológun lórílẹ̀‐èdè yìí mọ́ ni. Àwọn kan sọ pé bí Wike ti dé ọ̀dọ̀ Yẹ̀rìmà yẹn, ó yẹ kó ti mọ̀ pé ọ̀gá òun kan ló dé, mínísítà náà ń ṣojú ìjọba àpapọ̀ ni, kó sì ṣe ohunkóhun tó bá pa láṣẹ fún un. Àmọ́ àwọn ọ̀gá ológun yìí ní iṣẹ́ àwọn ò rí bẹ́ẹ̀. Wọ́n ní kódà ọ̀gá àgbà sọ́jà pátá kò ní pàṣẹ fún un, wọn yóò ránṣẹ́ sí ẹni tó pàṣẹ fún un ni. Ìtumọ̀ èyí ni pé ọ́fíìsà tí wọ́n bá pàṣẹ fún wà nínú ìdè ni, ó dìgbà tí wọ́n bá tú u sílẹ̀ náà.
Not chicken.
Ohun tó sì mú kí iṣẹ́ ológun ní ìkóra ẹni níjàánu tó lágbára gan nìyẹn. Ohun tí gbogbo àwọn ọ̀gá pátá nínú iṣẹ́ ológun ṣe wà lẹ́yìn Ahmad Yerima nìyẹn, ọkùnrin ológun tó kojú Wike ní gbangba. Wọ́n ní Wike pàápàá kò tilẹ̀ hùwà bí ẹni àpọ́nlé rárá, nítorí gbogbo ọ̀rọ̀ tó ń sọ kì í ṣe èyí tó gbọ́dọ̀ máa ti ẹnu mínísítà ìjọba Nàìjíríà jáde. Àwọn yìí ní fídíò náà ti kárí ayé báyìí, gbogbo àgbáyé yóò sì mọ irú mínísítà tí Nàìjíríà ní, pé ẹnìkan tí kò mọ bí òfin ti jẹ́, tí kò mọ iṣẹ́ ẹ̀ níṣẹ́, tàbí tí kì í tẹ̀lé òfin Nàìjíríà rárá ni. Lórí àwọn ológun pátá ní Nàìjíríà, Olúfẹ́mi Olúyẹdé ti sọ̀rọ̀, kò sì sọ̀rọ̀ méjì tó sọ ju àpọ́nlé fún ọmọdé ọ̀gá ológun náà lọ. Ó ní ohun tí Yẹ̀rìmà ṣe yìí fi hàn pé ọmọ kan tí wọ́n kọ́ níṣẹ́ ológun tí ẹ̀kọ́ náà sì yé fúnra ẹ̀ ni. Ó ní ẹ̀kọ́ tí wọ́n kọ́ wọn ni pé níbi tí ọ̀rọ̀ bá ti le tàbí tí nǹkan bá tilẹ̀ ti dàrú, kí wọ́n farabalẹ̀ ní o, kí wọ́n má fi wàràwàrà tàbí ìbínú ṣe ohunkóhun. Ohun tí wọ́n ń pè ní ọ́fíìsà nìyẹn. Ó ní ẹ̀kọ́ náà ni Yẹ̀rìmà fi hàn yẹn pé pẹ̀lú gbogbo bí Wike ti ń bú u tó, tó ń pè é lórúkọ burúkú tó, ọmọ ológun náà kò torí ẹ̀ bú Wike padà, bẹ́ẹ̀ ni kò sì fìgbà kankan bá a sọ̀rọ̀ àrífín. Ó ní láti ìbẹ̀rẹ̀ dé òpin, ọmọkùnrin náà gbé ẹ̀kọ́ àwọn jagunjagun yọ. Olúyẹdé ní kò sí ohun tí àwọn lè ṣe kí àwọn gbé oríyìn fún Yẹ̀rìmà lọ, torí ó fi ẹ̀kọ́ tí àwọn kọ́ hàn, ó sì hàn sí gbogbo ayé pé ẹ̀kọ́ ológun ńlá ni àwọn ń kọ́ àwọn ológun àwọn ní Nàìjíríà.
Crayfish.
Òun náà ní kò yẹ kí ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ yẹn, ìyẹn bó bá ṣe pé mínísítà náà fi ọgbọ́n ṣe.
Ọ̀fadà rice.
Bó ti sọ̀rọ̀ náà ló fọkàn àwọn ológun ẹ̀ gbogbo balẹ̀. Ó ní nígbàkigbà tí àwọn bá rán àwọn sọ́jà àwọn àtológun míì níṣẹ́ tí àwọn rán wọn jáde, àwọn yóò wà lẹ́yìn wọn gbágbáágbá ni nínú gbogbo yòówù tó bá ṣẹlẹ̀ sí wọn, pàápàá nígbà tó bá jẹ́ iṣẹ́ tí àwọn rán wọn ni wọ́n jẹ́.
Yellow garri.
Mínísítà ètò ààbò ilẹ̀ wa náà, Muhammadu Badaru, ní kò sí kinní kan tí òun fẹ́ wí náà ju kí òun fún àwọn ológun àwọn lọ, torí gbogbo ọmọ ogun tí àwọn bá rán jáde, tí wọ́n bá ṣe dáadáa, níwọ̀n ìgbà tó bá ti jẹ́ àwọn làwọn rán wọn jáde, tí wọ́n sì jíṣẹ́ náà bí iṣẹ́, kò sí ohun tí irú ẹni bẹ́ẹ̀ yóò gbà lẹ́nu àwọn ju oríyìn lọ.
Èlùbọ́ iṣu.
Ó ní lóòótọ́ àwọn yóò wádìí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o, àwọn yóò sì mọ ohun tó ṣẹlẹ̀ gan-an, ṣùgbọ́n ìwà tí ọ̀gá kékeré ológun náà hù ní gbangba lójú ayé gbogbo ti fi hàn pé ọmọ ogun tó ṣe é mú yangàn láwùjọ àti níbikíbi ni.
Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀.
Bádàrú ní bí àwọn sójà bá ń gbìyànjú láti máa ṣe dáadáa láwùjọ, àwọn ará àwùjọ náà gbọ́dọ̀ máa gbìyànjú láti ṣe dáadáa sáwọn ológun yìí, nítorí èèyàn ẹlẹ́ran ara làwọn náà, àwọn tí wọ́n sì fi ẹ̀mí tiwọn lélẹ̀ láti dáàbò bo ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè wọn náà ni wọ́n.
Ata gúngún. Last ọ̀gbọ̀nọ̀.
Torí bẹ́ẹ̀ ni wọn kì í ṣe é ṣe ẹni àbùkù, ẹni àpọ́nlé ni wọ́n gbọ́dọ̀ máa jẹ́ lójú àwọn èèyàn àwùjọ. Ó wá parí ọ̀rọ̀ ẹ̀ pé nílé iṣẹ́ ológun tàwọn o, àwọn yóò máa dáàbò bo gbogbo àwọn ọmọ ogun àwọn ni, pàápàá nígbà tó bá ti jẹ́ iṣẹ́ tí àwọn rán wọn ni wọ́n jẹ́. Ọ̀pọ̀ èèyàn ní ọ̀rọ̀ àwọn ọ̀gá ológun wọ̀nyí yà lẹ́nu. Ohun tí wọ́n sì ń sọ ni pé kí ló ṣe tí àwọn ọ̀gá náà gbèjà Yerima bẹ́ẹ̀, ẹni tó yẹ kí wọ́n bá wí ni.
Gino paste.
Àmọ́ àwọn tí wọ́n mọ̀ nípa ààbò orílẹ̀-èdè ní ìwọ̀nba ohun tó ṣẹlẹ̀ yẹn, bí àwọn ọ̀gá ológun kò bá tètè jáde bẹ́ẹ̀, kí wọ́n tètè Sọ̀rọ̀ ohun tó lè dá wàhálà gidi sílẹ̀ Ogun wa ni tí yóò sì padà kó bá ìjọba.
Ṣé ẹ gbọ́ àwọn wèrè? Party jollof.
Wọ́n ní bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, gbogbo àwọn ọ̀gá kéékèèké inú sọ́jà àti ológun gbogbo ni wọ́n ń wòye ohun tó fẹ́ ṣẹlẹ̀. Bí wọ́n bá sì rí i pé àwọn ọ̀gá àgbà pátá kò ṣe kinní kan láti dáàbò bo ọ̀kan nínú àwọn, tó bá jẹ́ wọ́n fi í sílẹ̀ kí Wike fìyà jẹ pé ìṣòro gidi ni yóò wà fáwọn ọ̀gá àgbà láti máa pàṣẹ fáwọn ọ̀gá kéékèèké nínú iṣẹ́ ológun.
Ẹ̀wà olóyin.
Ìyẹn ni wọ́n ṣe ń sọ pé Wike kò lẹ́tọ̀ọ́ láti dúró níwájú ọ̀gá kékeré nínú iṣẹ́ sọ́jà, kó máa halẹ̀, kó máa pariwo, kó máa ṣépè, pàápàá níbi tí àwọn oníròyìn àgbáyé gbogbo wà, pé ó yẹ kí ó mọ irú ipò tí òun wà.
Olo.
Ipò náà sì yẹ kó lò láti fi mọ ohun tó yẹ kí òun ṣe.
Ẹwà. Olóyin tó fine.
Ọmọọṣẹ́ Wike pàápàá ti sọ̀rọ̀, ìyẹn Lérè Ọláyínká. Ó ní ilẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọ̀gá ológun ojú omi tẹ́lẹ̀, ọ̀gágun àgbà Zubairu Gambo lónìí, ṣùgbọ́n kì í ṣe òun gan lónìí, wọ́n gbá a ni. Wọ́n ní àwọn kan ni wọ́n ti fún nílẹ̀ náà láti 2007 pé kí wọ́n fi kọ́ àwọn iléeṣẹ́ sí.
Ìjẹ̀bú gàrí.
Santos lórúkọ iléeṣẹ́ wọn ń jẹ́. Àmọ́ ní 2022, wọ́n padà wá, wọ́n ní àwọn fẹ́ sọ ibẹ̀ ní estate, ilé ìgbé. Ìjọba Àbújá kò gbà fún wọn nítorí wọ́n ní ibi tí wọ́n fẹ́ kọ́ àwọn iléeṣẹ́ ńláńlá sí ní ibẹ̀, kì í ṣe ibi tí wọ́n pèsè fáwọn ilé gbígbé. Àmọ́ wọ́n sì wà lẹ́nu ẹ̀ títí tí ìjọba ìgbà náà fi kó gbá sílé. Lẹ́yìn ìyẹn làwọn Santos bẹ̀rẹ̀ sí gbé ilẹ̀ náà tà fáwọn èèyàn láwùjọ láti wá kọ́lé sí. Lára àwọn tí wọ́n sì ta ilẹ̀ ọ̀hún fún ní ọ̀gágun Gambo. Lérè ní kàkà kí Gambo wá lọ bá àwọn tí wọ́n lù ú ní jìbìtì tó gba owó lọ́wọ́ ẹ̀yà, ó fẹ́ jẹ́wọ́ pé olórí ológun lòun. Ìyẹn ló ṣe kó àwọn ọmọ ogun síbẹ̀ láti máa sọ pé bí ọ̀rọ̀ ilẹ̀ náà ti jẹ́ nìyẹn, kì í ṣe ti ọ̀gágun àgbà Zubairu Gambo, wọ́n lù ú ní jìbìtì ni. Pẹ̀lú àlàyé tí olùdámọ̀ràn Wike yìí ṣe, ohun tí àwọn èèyàn ń wí náà sì ni pé ẹran tí kò yí lọ̀rọ̀ yìí kò wá ọ̀bẹ rárá. Bí ọ̀rọ̀ bá rí bẹ́ẹ̀ náà, kì í wá ṣe Ahmad Yerima tí wọ́n pàṣẹ fún kó wá lọ sọ ibẹ̀ ní Wike yóò gbé irú ìjà ńlá bẹ́ẹ̀ yẹn lọ bá a. Ohun tó lè ṣe tí ọ̀rọ̀ náà yóò sì yanjú lẹ́sẹ̀kẹsẹ̀ ní kó kọ̀wé sí olórí àwọn ológun, wọn yóò sì gba ilẹ̀ náà padà fún un.
Irú woro.
Yàtọ̀ síyẹn, àwọn míì ní àṣehàn ní Wike fúnra ẹ̀ wá ṣe kí wọ́n lè mọ̀ pé ó ń ṣiṣẹ́ tàbí pé ó lágbára ló gbé dé orí ilẹ̀ yẹn, pé kí ló dé tí kò lè rán àwọn ọmọọṣẹ́ ẹ̀ lọ? Àwọn tí wọ́n bá jẹ́ ọ̀gá nílé iṣẹ́ ìjọba rẹ̀, àwọn ló yẹ kó mójútó irú ọ̀rọ̀ báyìí. Kì í ṣe òun odidi mínísítà ni yóò gbéra, yóò máa rìn kiri pẹ̀lú ọlọ́pàá àti oríṣiríṣi jàǹdùkú lẹ́yìn. Bí àwọn ọ̀gá nílé iṣẹ́ ẹ̀ bá lọ síbẹ̀, tí wọ́n bá padà dé, tí wọ́n bá bá ìṣòro àwọn ológun níbẹ̀, Wike fúnra ẹ̀ ni yóò kàn sáwọn olórí ológun. Kódà kó sí ẹni tí yóò rí tàbí tí yóò gbọ́ bí ọ̀rọ̀ náà ti jẹ́. Àmọ́ òun náà fẹ́ ṣe àṣehàn ni, ó fẹ́ ṣe kárí ni. Ìyẹn ló ṣe kó àwọn ọ̀gá rẹpẹtẹ lẹ́yìn, tó sì dàbí ìgbà tí wọ́n ti iléeṣẹ́ wọn pa níjọ́ náà, torí gbogbo àwọn ọ̀gá pátá ló tẹ̀lé, tó kó àwọn oníròyìn dání káyé lè rí i pé Wike lọ lórí apàṣẹ. Ohun tó sì dàbí pé ó bí àwọn ọ̀gá ológun gbogbo nínú sí i, ohun tó sì dàbí pé ó ń bí àwọn ọ̀gá ológun gbogbo nínú sí Wike nìyẹn o. Ọ̀rọ̀ náà kò sì tí ì yanjú rárá rárá. Yẹmí Ògúnjọbí ló ń tẹ̀lé ọ̀rọ̀ Wike àti àwọn ọ̀gá ológun.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ wá rajà. Ohun mo mi tálẹ̀ òkè wá bá mi ra o. Èyí tẹ́ bá ti rí African store wá rí, ẹ mọ̀ pé ó fún jù báyìí lọ tẹ́lẹ̀. Àti ẹ̀sùn ṣẹ̀ṣẹ̀ lónìí, àwọn ọjà míì sí gan ló tún ṣe ṣe báyìí. Gbogbo ọjà yẹn ti fà. That is why tí mi ò ṣe wá síbí wá ṣe program, pé mi ò like kọjá wá slanting, kó kàn ṣe wúlòwúlò, mi like ẹ̀. Bọ̀sọ́lá yípa àwọn ọjà mi tún ṣẹ̀ṣẹ̀ dé, òun ni mo ṣe tún wá síbí lẹ́yìn. Irú èmi ní náà chicken irú ẹ̀ṣẹ̀ dé, ẹ rí pé kò sẹ́jà, èdè lálá kò sí, and our other store is still empty, kò tí ì sí nǹkan kan bẹ̀. Gbogbo ẹ̀ náà, oúnjẹ la máa fi tò sí. So Maggi no chicken is available, pọ̀nmọ́ Ìjẹ̀bú is available. Gbogbo àwọn tó ti sọ pé Lady K, mo fẹ́ ra pọ̀nmọ́ Ìjẹ̀bú, tó bá dé, mo ti serve everybody, tó túmọ̀ sí wípé ó sọ pé pọ̀nmọ́ yìí ò lè last. Ibi tó dẹ̀ bá wa ship bọ̀, wọ́n dá padà lọ́nà, ọ̀dà mi padà lọ́nà. Eléyìí gan náà, àánú lórí gbà ló fi débi.
Òun ló ṣe delay. So I give thanks to God. Ó há, ó jáde pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Àwọn tó ń mu náà ló jùlẹ̀. So èyí tó ń bọ̀ náà máa wá, but kátẹ́gùn fẹ́ sílẹ̀ nà ẹ̀, a máa ṣìpẹ̀. Pọ̀nmọ́ Ìjẹ̀bú tún ṣì máa wà tẹ́lẹ̀ bá tán. Gbogbo àwọn tó ti sọ nígbà tí mo ti máa ń pé pọ̀nmọ́ Ìjẹ̀bú ń bọ̀, tó ti sọ pé àwọn fẹ́ pọ̀nmọ́ Ìjẹ̀bú, gbogbo ọmọ ti sẹ́ńtù. So mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin mummy mi tẹ́ bá mi rà, tẹ́ bá wo program yẹn ṣe. Now we have Maggi Knorr chicken. Ẹ̀yin púpọ̀, ó sì wà lẹ́yìn náà, a tò sí gbogbo ẹ̀yìn yẹn náà. So Maggi Knorr chicken, then Peak milk powder. Ẹ̀yin tẹ́ bá ní the Peak milk powder, ó wà. Ẹ̀yin tẹ́ bá ní the custard, this one is custard three in one. Kò ní di sugar, kò ní di milk, kò ní di sugar, kò ní di milk. Ẹ jẹ́ mú wá látẹ̀yìn. Kò ní di sugar, kò ní di milk. Ẹ kàn ra gbómi yín kaná kó hó dáadáa. Ẹ ti pò sómi tútù sínú keyín, kẹ́ da omi gbígbóná lé lórí, kẹ́ máa mu custard yín lọ ni. Kò ní di milk, kò ní di sugar. Then oníke kékeré òun ní bí, òun tún lè bí báyìí náà. Oníke kékeré nìyẹn. Oníke ńlá lélẹ̀. A sì ní custard tó ń bọ̀, but àwọn yẹn ń ṣe oní milk, so wọ́n gbé àwọn yẹn normal, orí omi ló ń gbà bọ̀. Ọlá ipá àwọn eléyìí ní milk, so wọn gbà kó gbégbá orí omi ló fi tètè dé. So a sì ní custard tó pọ̀ gan, but àwọn yẹn ń ṣe oní milk. Àwọn tẹ Checkers custard oní blue nylon yẹn, oní blue plastic yẹn, ó sì ń bọ̀ lọ́nà, but àwọn tó ti wà available nílé ẹ̀, tètè wá bá mi ra àwọn eléyìí náà kó tètè tán. So this is the sachet one. Ẹ̀yin tẹ́ bá nílò ní sachet, ẹ̀yin tẹ́ bá nílò oníke ńlá, òun nìyí. Ẹ̀yin tẹ́ bá nílò oníke kékeré, ó wà. Ẹ̀yin tẹ́ bá nílò irú, ó wà. Ẹ̀yin tẹ́ bá nílò soya beans powder flour, ó wà. Rice flour, fufu flour, semo, wheat. I have it. I have Honeywell wheat, I have Golden Penny wheat. Then semo ní size by size ni mo ní. This is 2.5 kg, this is 2 kg, this is 1 kg here, this is 5 kg here, semo. So I have Honeywell and I have semovita. Èyí tẹ́ bá ti fẹ́. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ṣe àkàrà àbí mọ́mọ́, ẹ nídàá ti ṣe wàhálà yìí lọ́ lọ ẹ̀wà, òun nìyí. Ẹ kàn ra èyí tẹ́ bá bẹ ṣe máa ṣe, ẹ jẹ́ kí n mọ̀. Warm water lẹ́kọ̀ọ́ máa ra fi pò ó. Ẹ dẹ̀ fi gbogbo nǹkan tẹ́ bá fẹ́ fi sí. Tó bá jẹ́ àkàrà, ẹ máa pò tó máa thick. Tó bá jẹ́ mọ́mọ́, ẹ pò sí normal mọ́mọ́. Òun lélẹ̀. Bákan náà, ògì, èyí tẹ́ bá nílò ògì, ògì lélẹ̀, ògì lélẹ̀. Corn flour, òun lélẹ̀, ògì nìyẹn. Ẹ̀yin tẹ́ bá wá nídìí gàrí yellow, gàrí yellow wà, gàrí white wà, gàrí Ìjẹ̀bú tó fine ó wà, ẹ̀wà olóyin wà, ẹ̀wà olótù ó wà, flour ẹ̀hún èlùbọ́, èlùbọ́ ṣu gidi ó wà available, èlùbọ́ gẹ̀dẹ̀, èlùbọ́ gẹ̀dẹ̀ yẹn mo ní ní oríṣiríṣi. Mo ní tó jẹ́ pé wọ́n tiẹ̀ ti fẹ́ kó tó gan pàápàá gan. Eléyìí wọ́n rọ̀ ṣe ẹ̀ bí ẹ̀yin tẹ́ bá rí ìgbà tí mo ẹ̀ṣẹ̀ wá fi bíbá ẹ̀ wọ́n wà, ẹ rí i pé ó yàtọ̀, ó yàtọ̀. Gbogbo bíbá ẹ̀ tẹ́lẹ̀, ẹja la fi tò, ẹja ti lọ, ọjà bí ló wà bẹ̀. Same thing, èlùbọ́ gẹ̀dẹ̀ eléyìí náà, ready made lélẹ̀, ó dẹ̀ fine gan. Mi ò ní parọ́ fẹ̀yìn mummy mi. Just two ẹ̀ ló ṣẹ́kù, just two. Ẹ jẹ́ kí wàhálà àwọn ọjà lẹ́yìn torí mo tún máa ń kọjá sẹ́yìn náà. Méjì ẹ̀ ló ṣẹ́kù, wọ́n ti fẹ́ rà tán. Ó fine gan. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ ni èmi náà ti rò jẹ́ níbẹ̀. Ó wà òkè, kì í ṣe ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n ni wọ́n fi ṣe, so kò dùn mìnìmìnì. Èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tó bá lu ọ̀gẹ̀dẹ̀ tó pọ́n fi ṣe, òun ló máa ń dùn mìnìmìnì. So ẹ gbọ́dọ̀ jẹ́ kó jiná dáadáa lórí iná so that dúdú yẹn á lè stop. But tó bá jẹ́ ọ̀gẹ̀dẹ̀ dúdú, bí irú tèmi fúnra mi lọ yìí, ọ̀gẹ̀dẹ̀ dúdú ni mo ní ní tí mo lọ fún ara mi. Òun lélẹ̀, òun lélẹ̀, wọ́n ti fẹ́ kó tán. Àwọn tó máa ń bá mi rà mọ bí èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀ mi ṣe máa ń pọ́n, máa ń fine gan. So ní tí mo lọ fún ara mi wà. Èyí tẹ́ bá dẹ̀ fẹ́ ti oní ready made náà, ó wà tí mo dẹ̀ lè fọwọ́ ẹ̀ sọ̀yà fún yín wípé ẹ máa like ẹ̀ tí ẹ bá ti rà á. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ tún fẹ́ epo pupa, mo ní epo pupa, mo ní 4 litre, mo ní 2 litre, mo dẹ̀ ní 1 litre. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn tomatoes náà lẹ bá fẹ́, sachet tomato, mo ní party jollof tomato, mo ní stew tomato, mo ní tomatoes alásun tó máa máa rùn bí ògúfe, ìyẹn náà wà. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, kílẹ̀ dẹ̀ ń dúró dè? Ọ̀gbọ̀nọ̀ náà, one pack ló kù.
We have just one pack left, one pack. Then irú wa náà, ìwọ̀nba tó kù lélẹ̀. Kódà nǹkan tó jẹ́ kí rí nǹkan ṣìkù ní pé èyí tí mo ní mo gbé lọ sílé inú ẹ̀, I have to return it back to shop. Nígbà tí mo rí pé wọ́n ti rush ẹ̀ tán, I have to return it. Òun la ṣẹ̀ṣẹ̀ ní ìwọ̀nba tó kù bíbà. Irú mi fine gan, ẹ try ẹ̀ kẹ́ wò ó. Mi ò ní parọ́ fẹ̀yìn mummy mi. Ṣe rí irú yìí, bó ṣe jẹ́ irú gbígbẹ, tó bá lo one year nílé, 2 years, kò ní bàjẹ́ tẹ́ bá ti jẹ́ kó mi dà sí. Ṣe rí jọ́ tẹ́ bá ti wá dà sí kí báyìí, kì í ṣe dandan ní kómi yẹn gbóná jù, kó kọ̀ ra warm, ó máa padà sí fresh one. Ẹ rò bóyá irú woro tútù òun lẹ ń lò ní. Ó dẹ̀ dùn, ó fine, ó ta sánsán, ó ní fine aroma. Àwọn tó rà ló lè sọ. So bó ṣe jẹ́ nìyẹn. Then ẹ̀yin tẹ́ bá fi patronize wa fún aṣọ, ẹ má gbàgbé ṣọ́ọ̀bù aṣọ wa, ó wà ń bẹ̀. Aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ọdún ti dé. Àwọn ọmọ mi kan tí ń pè mí lédi kéèyàn fẹ́ ra aṣọ ọdún, ẹ má worry, màá tún bẹ̀rẹ̀ sí ní display àwọn aṣọ. Àwọn ní new one ni màá bẹ̀rẹ̀ sí ní ṣe kí ni màá bẹ̀rẹ̀ sí ní display. Ṣẹ́yìn àwọn ta ní lórí hanger yẹn, màá move wọn kúrò, màá kó new new ones, màá kó síbẹ̀. So ẹ lè mọ̀ pé yes, àwọn aṣọ tuntun tuntun ó tuntun ti wà. Àyè kan ní kankan náà kó ṣàánú mi. Then ẹ̀yin daddy náà, aṣọ títí yín náà ti wà. Wig ó wà, wig ó wà, wig tún máa tó dé. Gbogbo ẹ ti wà lọ́nà. Ẹ mọ̀ pọ́dún bọ̀, so ọjà Baby of Odùduwà ó wà lọ́nà. So ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ tètè wá rajà. Bákan náà, cap wa, ẹ mọ̀ pé yẹn là ń jẹun lẹ́ẹ̀lọ́ lọ́wọ́ ìsìn ẹ́. So cap náà wà o. Ẹ pè kẹ́ wá ra cap títí yìí o, kí cap tó kó tó tán. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual product, ẹ jẹ́ ká máa lọ sí spiritual store wa. Ẹ já máa lọ sọ, ẹ já move sí spiritual store, ẹ já lọ síbẹ̀. Yes, a ti wà ní spiritual store wa báyìí. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, òun ni ibi tí Ọlọ́run ní pé kí n ti máa ṣètò ẹ̀ ní tọ́lọ́run sì ń fàṣẹ sí. So gbogbo ẹ̀yin tẹ́ bá need spiritual items, ẹ pè Lady K Ìfẹ́ Olúwaṣọ. Irú ọṣẹ àánú wo lẹ ní ìdàbọ̀ṣẹ ìṣẹ́gun, àbí arọ́bí, àbí ìtúwọ́ àwọn àgbà, ẹ̀bẹ̀ àwọn àgbà, àgbélépọ̀tà, gbogbo nìṣe? Ṣẹ́rí, mo ní àwọn ọṣẹ kan bí báyìí, ọṣẹ gbogbo nìṣe òun ni. Kò sí anything tẹ́ lè máa face, kò sí any ogun náà, Ọlọ́run máa ṣẹ́ ogun yẹn. Ó wà available, ọkùnrin lò, obìnrin lò, ọmọdé lò. Bákan náà, èyí tẹ́ bá wá nídìí àwọn lọ́fíńdà, ẹ rí báyìí, àwọn lọ́fíńdà nínú wọn, mo ti kó wọn wọlé. Àwọn lọ́fíńdà ni, èmi kọ́ mo ń ṣe lọ́fíńdà o, ṣùgbọ́n tó bá jẹ́ tọ̀ṣẹ́, ẹ fìyẹn lẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n lọ́fíńdà, ó ní àwọn iléeṣẹ́ tó ṣe. Yín tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yìí, look at it, they are special special perf, special special perf. Ẹ̀yin tẹ́ bá nídìí perf tó ṣe iṣẹ́ sí àwọn ṣé aṣínà àánú, ẹ pè mí. Ẹ rí báyìí, ó ṣẹ̀ṣẹ̀ dé ni, àìmọye tó bẹ́ lọ́nà tọ́lọ́ kó ṣàánú. Ó tiẹ̀ tó eléyìí, ó tó ọ̀nà láì perf yìí dùn mí gan, ó dùn mí gan. Ìtó dẹ̀ kú ẹ̀, ship ló ń bá bọ̀. Ìwọ̀nba tí mo gbé wọlé báyìí kínní òun rèé, ship ní tó kù ń bá bọ̀. So eléyìí báyìí sí, ó ti jò dànù tán kẹ́rù tó dé, but kò sí wàhálà. Ọ̀nà ńlá, ọ̀nà gbogbo wa ló máa là. Iṣẹ́ ni máa fi tó kù yẹn ṣe, iṣẹ́ aṣínà ni máa fi ṣe. Òun nìyí. Ẹ̀yin tẹ́ bá ní the perf yìí, ó wà available. Òun tún ní ọ̀nà ńlá, another product lélẹ̀ ìtajà ṣẹ́ òun lélẹ̀. Lọ́fíńdà ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Ọ̀nà ńlá oríṣi mẹ́ta ni. Oríṣi kan ni ìyẹn tí ó bá tiẹ̀ ju mẹ́ta lọ, but mẹ́ta ni mo lè fọwọ́ ìsọ̀yà fún yín wípé mo mọ̀ nípa ẹ̀, yes, tí mo dẹ̀ ní iṣẹ́ lọ́wọ́ tí mo lè fi ṣiṣẹ́ fún yàn. Òun nìyí pẹ̀lú eléyìí. Ọ̀nà ńlá, ọ̀nà ńlá ni wọ́n o, but iṣẹ́ oníkálukú wọn yàtọ̀tọ̀ and the product is different. Àwọn kan wà tó yẹ pé àjàṣẹ́ ni wọ́n ti ṣe. Irú eléyìí sí Nigeria product lélẹ̀. So ẹ̀yin tẹ́ bá nídìí àwọn lọ́fíńdà yẹn lóríṣiríṣi, ẹ̀yin tẹ́ bá mọ̀ ń pa ẹ̀, ẹ̀wọ̀n tó bá mọ owó ẹ̀, àwọn ló máa mọ iṣẹ́ àwọn lọ́fíńdà wọ̀nyí. They are not just ordinary lọ́fíńdà tẹ́kọ̀ máa gbé tẹ́ máa dà sí body. Eléyìí náà báyìí sìn, lọ́fíńdà yìí, ẹ̀yin tẹ́ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ fún yín, let me know. Iṣẹ́ ìbùkún ni.
Tẹ bá fẹ́ Lady K lọ́fíńdà blue solo yẹn, ẹ̀ dẹ̀ fi ṣiṣẹ́ fún mi. Ó ní fine sense. Tẹ bá lò láàrin àwọn òyìnbó gan, wọn ò ní bèrè pé kí lẹ lò. Ẹ̀yin tẹ bá fẹ́ kí n fi ṣiṣẹ́ bùkún fún yẹn, jẹ́ kí n mọ̀, ẹ order fún, màá bá yín parí iṣẹ́, màá send ẹ̀ síbi tẹ bá wà. Tí n bá ṣe lẹ̀, mo máa ń fi iṣẹ́ tọrọ fún àwọn èèyàn. So ó láwọn iṣẹ́ kan tó yẹ pé mi ò ń ṣe sílẹ̀ torí mo láàánú gan. Ẹ̀ téèyàn kan bá ti lè pè mí lórí fóònù, tó bá ti sọ kíní báyìí, máa gbéṣẹ́ ránṣẹ́ sí wọn ni. But àwọn tí mò ń gbéṣẹ́ ránṣẹ́ sí, wọ́n mọ̀ fún mi. Àwọn ẹlòmíì ò dẹ̀ mọ̀. Kì í ṣe gbogbo ẹni tá a ṣe lóore ló máa dúpẹ́. Àwọn ẹlòmíì, ẹnu lọ́kọ̀ máa fi dúpẹ́ pé Lady K, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun gan o. Kò ní sí pé Lady K gbà, wọn ò ní rántí pé nǹkan tó gbé fún ẹ tó lò tó rí ìyanu Ọlọ́run, owó ló fi rà á o. Wọn ò ní rántí yẹn kó tún tó gbàdúrà sí ṣèṣe òru. Ẹ bá wà nínú ìṣòro báyìí, tẹ́ bá kọ́ mi, èmi àtọlọ́run mi lọ́gànjọ́ òru. Ẹ wo, ká dúpẹ́ fọlọ́run. So ọgbà yìí, tẹ́ bá need anything spiritual items, ẹ contact mi, ó wà available. Any iṣẹ́, ó wà available. Tó bá jẹ́ iṣẹ́ ìfẹ́ ni, tó bá jẹ́ ọkùnrin lẹ fẹ́ kàn mọ́lẹ̀, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. À á kàn wọ́n mọ́lẹ̀ pẹ̀lú fàájì àkọ́ní sọ wọ́n di dìdìrì, nítorí ọkùnrin mo bí jọ, so mi ní báwọn sọ ọkùnrin di dìdìrì. Ẹ kẹsàn-án má lọ ké lórí olúwẹ̀. Destiny, iṣẹ́ ni lọ́fíńdà, iṣẹ́ ni lọ́fíńdà Destiny tẹ̀ ń wò lọ́wọ́ mi. Ẹ máa ra spray sí body báyìí. Destiny, iṣẹ́ ni. So gbogbo ẹ wà ní oríṣiríṣi lórúkọ rẹ̀. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá ní demand power, ó mà ti fẹ́ tán. Pakurumọ́kọ́dọ́ dáadáa, pakurumọ́kọ́dọ́ dáadáa àti ti diabetes, òun lélẹ̀, òun náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pẹ̀lẹ́ díkè. Mo láwọn perf lóríṣiríṣi lóríṣiríṣi. Irú eléyìí náà báyìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn perf yìí sí wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Àwọn ọjà tó ẹ̀ṣẹ̀ dé ni perf yìí. Èmi kọ́ mò ń ṣe lọ́fíńdà, ọṣẹ ni mò ń ṣe. Àwọn perf ṣẹ̀ṣẹ̀ dé ni, ṣẹ́ ti rí báyìí? So bó ṣe jẹ́ nìyẹn. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pé Lady K Ìfẹ́ Olúwa. Eléyìí náà sì wọ́n ẹ̀ṣẹ̀ dé ni. Eléyìí ni mo ní available tẹ́lẹ̀. So mo ní àwọn perf lóríṣiríṣi. Kàmá àti wàá sọ Miss Paris, Holy Michael, ọ̀nà ńlá, 77, Divine Grace àti bẹ́ẹ̀ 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 lọ. Mo ti ní Divine Grace padà sí. Divine Grace mi ti tán tẹ́lẹ̀, ńláńlá ó ti tán tẹ́lẹ̀. Nísìnyí mo tún ti ní ńláńlá padà. Ńláńlá Divine Grace ó tún ti wà. Ṣíàmà náà, mo tún ti load ẹ̀ wọlé. Ẹ̀yin tí ẹ Lady K, ẹ ṣiṣẹ́ ṣíàmà yẹn fún wa o. Ẹ má worry, ṣíàmà ti wà dáadáa sí. Gbogbo iṣẹ́ yẹn máa bá yín ṣe nísìn, kọ́ lọ kó fún mi láàyè. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn nǹkan wọ̀nyẹn, ẹ jẹ́ kí n mọ̀, ó wà available. So a níbi jù bẹ́ẹ̀ lọ. Tó bá dẹ̀ jẹ́ àwọn nǹkan ìtajà náà ni ẹ bá nídìí, ẹ kàn sí mi. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, àsìkò kórè la wà yìí. Ẹ̀yin tẹ́ bá nídìí aṣọ pẹpẹ, aṣọ pẹpẹ nìyí. Àṣírí gbogbo wa máa bò. Kò sẹ́ni tó máa dáṣọ fún pẹpẹ tí ò ní rí títóbi ìyanu Ọlọ́run, tí ò ní jèrè pẹpẹ. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tẹ́ bá nídìí oyin, ẹ̀yin tẹ́ bá rí gbà tí mo to oyin síbí báyìí tẹ́lẹ̀, ẹ rí púpọ̀ gan, wọn bá díẹ̀ ló kù, ó ti fẹ́ ìtọ́. So èyí tẹ́ bá ti fẹ́ pè mí. Tó bá dé jẹ́ àwọn tó gèlè, ah, ọmọ kan ní ìṣẹ́dọ̀ tó gèlè sáwọn, mo ti gbàgbé. Ẹ̀yin tẹ́ bá nídìí ọtó gèlè lóríṣiríṣi colour, designer, ó wà available. Ẹ pè mí. Ẹ ṣeun gan. Kí sáré ṣe kínní,